Ìjà ó ti ń bọ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré làbújá, ìyẹn Federal House of Representatives, pẹ̀lú bí wọ́n ṣe ní abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré làbújá, Honourable Tajudeen Abbas, ó yọ mílíọ̀nù kọ̀ọ̀kan náírà nínú owó àwọn aṣòfin ẹgbẹ́ òṣèlú APC fún olùdíje fún ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nípínlẹ̀ Edo tó ṣẹ̀ṣẹ̀ jáwé olúborí, ìyún Sẹ́nitọ̀ Monday Okpebholo. Ẹ rántí wípé lọ́sẹ̀ bíi 2 sẹ́yìn ní ètò ìdìbò gómìnà ló máa wáyé ní ìpínlẹ̀ Edo, tó sì jẹ́ wípé Sẹ́nitọ̀ Monday Okpebholo ti ẹgbẹ́ òṣèlú APC ló máa jáwé olúborí, tó fi ẹ̀yìn olùdíje fún ipò gómìnà ti ẹgbẹ́ òṣèlú PDP tó ń ṣèjọba ní ìpínlẹ̀ náà, ìyún Ọ̀gbẹ́ni Asue Ighodalo, tó fẹ̀yìn ẹ̀ janlẹ̀. Èyí tó jẹ́ kó jẹ́ pé ilé Okpebholo làwọn èèyàn ń wọ́ lọ báyìí ní ìlú Benin ní ìpínlẹ̀ Edo láti kí ikú oríire, nítorí pé ọwọ́ epo báyìí ńlára yé ń bá nílá, wọn ni wọn kì í bá ìnílá ọwọ́ ẹ̀jẹ̀. Ṣùgbọ́n ní báyìí oníṣe lọ̀rọ̀ mà ti wá di wàhálà nílé ìgbìmọ̀ aṣòfin kékeré làbújá, Federal House of Representatives. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé láti ṣàtìlẹ́yìn fún Monday Okpebholo láti rí owó dìbò, níṣẹ́ ni Tajudeen Abbas, ìyẹn abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin kékeré, ó yọ mílíọ̀nù kọ̀ọ̀kan náírà nínú owó àwọn aṣòfin APC láì jẹ́ kí wọ́n mọ̀. Yàtọ̀ sí mílíọ̀nù 1 náírà tí wọ́n lọ yọ nínú àwọn owó àjẹmọ́nú tó ń gbà, a gbọ́ pé wọ́n tún yọ 400,000 náírà, ₦400,000. Ṣùgbọ́n a gbọ́ pé àwọn olóṣèlú, àwọn aṣòfin náà, wọ́n mọ̀ sí owó ìyẹn lọ́tọ̀ ní tiẹ̀, nítorí owó náà, owó tí wọ́n ní wọn yóò yọ lọ́dọ̀ àwọn 200,000 náírà láti ran àwọn tí ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tí ó ṣẹlẹ̀ sí ní ìpínlẹ̀ Borno, pàápàá ìlú Maiduguri ni. Bẹ́ẹ̀ ni 200,000 kejì, 200,000 kejì, ó wà fún ìdílé abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré làbújá tẹ́lẹ̀, Ọ̀nàrẹ́bù Gali Umar Na'Abba, tó jáde láyé lọ́jọ́ 27 oṣù kejìlá ọdún 2023. Ṣùgbọ́n nígbà tí Tajudeen Abbas kò fi mílíọ̀nù 1 náírà náà tó àwọn aṣòfin APC létí pé òun yóò yọ fún Monday Okpebholo, níṣẹ́ náà ní inú bí àwọn aṣòfin náà, tí wọ́n sì yarí pé báwo ló ṣe máa yọ owó náà nínú àpò àwọn tí kò ní jẹ́ kí àwọn mọ̀. Èyí la máa gbọ́ pé ó ti ń di wàhálà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré làbújá báyìí o. Bó tilẹ̀ jẹ́ pé a gbọ́ pé ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà làbújá, Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio náà yọrù owó bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn sẹ́nẹ́tọ̀ APC, ṣùgbọ́n tá a gbọ́ pé ó fi tó wọn létí kó tó ṣe é. Ṣùgbọ́n bí Tajudeen Abbas bá ṣe ní òfin tiẹ̀ tó àwọn aṣòfin APC létí, nǹkan ló ń di wàhálà báyìí tí wọ́n sì wà lẹ́nu ẹ̀ lásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí.